Lọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa díyẹ o. Ẹwà èdè Yorùbá dòde. Níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá dòde.
Tìgbà tí ń gbangba ìṣẹ̀wádé Yorùbá dòde.
Nípa èdè wa lórí ibi.
Ẹwà èdè Yorùbá dòde.
Àwa ládìlú, àwa náà la lórí. Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ kú lẹ́nu léyìí, ẹ sì kú dédé àkókò tẹ̀yin ń wò mí níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi.
Ẹwà èdè Yorùbá dòde. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí. Ẹwà èdè Yorùbá. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé ìyẹ̀wò. Ẹwà èdè Yorùbá dòde. Ìtàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa. Ẹwà èdè Yorùbá dòde. Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àtàládùn. Ẹwà èdè Yorùbá dòde. Ẹ máa gbọ́ wa nìkan ni yóò. Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ kú lé o, ṣebí ẹ kú lé báyìí là ń kára lé.
Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá dòde. Àṣà wa.
Ẹ sì rìn wá tàbí ẹ kú rìn báyìí là ń káwọn èrò ọ̀nà.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá dòde.
Mo kí gbogbo ẹ lólùfẹ́ ètò yìí pátápátá, ẹ kú lé o.
Látẹnu Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí.
Gbogbo ẹ̀yin tó ṣe pé tó bá ti di aago tí à ń gbé tí ètò yìí máa ń jáde, ẹ ti darapọ̀ mọ́ wa àbí ẹ tiẹ̀ ti máa dúró, akínyìn.
Olúpàkó àkókò, olúpàkó àkókò.
Olúwafẹ́mi ọmọ Àkànbí ń kí yín o.
Ọmọ àti gbógunró ọ̀gá káborí sọ̀kú.
Ẹwà èdè Yorùbá mọ̀ ń kí yín.
Lórí ìsàlẹ̀ wọn fún mi lójú. Ẹwà èdè Yorùbá.
Ó yá, ẹ kú lé, ẹ kú lé. Tẹ̀yin bá ti ń darapọ̀ mẹ́tò yìí, tẹ̀yin ti ń rí wa.
Olúfẹ́mi ọmọ.
Ẹ jọ̀ọ́, mo rọ̀ wá.
Lórí
Ẹ mọ̀ bá wa fi sọwọ́ sí gbogbo àwọn olólùfẹ́ ètò yìí pátápátá. Ẹ mọ̀ bá wa fi sọwọ́ sí àwọn èèyàn wa tán tí ì darapọ̀ mọ́ wa.
Ẹ̀sùn mọ́ bí ẹ̀jẹ̀ ká jọ gbọ́.
Ọjọ́ ajé lónìí.
Lọ́kùnrin lóbìnrin ẹ̀jẹ̀.
Èmi àti yín ara ajé jẹun.
Ìkànnì ẹwà.
Ọjọ́ ajé lónìí sẹ́. Èmi àti wa, èmi àti yín sẹ́.
Tí gbèsè o.
Àmọ́ ara ajé jẹun dáadáa o.
Ara ẹ wá wo kẹwàá kọ́.
Tẹ́yìn bá ti tìbí iṣẹ́ dé, mo kí yín, ẹ kú àtàárọ̀ o. Tó bá sì ṣe pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin sì ń wà ń bisẹ́, ẹ̀yin wà ń bisẹ́ sẹ́.
Àwa ládìlú àwa.
Mo sì kí yín, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ sì ti múra láti kú òǹbíṣẹ́ náà ń kọ́.
Lórí ìkànnì.
Mo kí yín dáadáa, ó dá, ẹ kú iṣẹ́ náà ni.
Ẹwà èdè Yorùbá.
Ẹ̀yin tẹ́yin ti wá sùn, tẹ́ ẹ ti sùn, bóyá ẹ ti dé láti ọjọ́ ajé tí ẹ̀yin ti lò, tẹ́ ẹ ń sùn lọ́wọ́ báyìí, ẹ̀ ń lọ sọ́jọ́ ṣẹ́gun. Gbogbo wa pátápátá náà ni mo kí, ẹ ṣeun, ẹ káàbọ̀ o.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àtàládùn. Ẹwà èdè Yorùbá dòde. Ẹ máa gbọ́ wa.
Owó làbí Timothy, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín. Gbogbo ẹ lólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín, ẹ ṣeun tẹ́ ń darapọ̀ mọ́ wa. Kò ní bàjẹ́ fèmí àti yín, torí pé kí ni ẹ wò ó, ṣebí ní òpin ọ̀sẹ̀ lèmi àti yín jọ ń dágbére fúnra wa, tá a sì ń sọ fún wa pé ó tún dìgbà kan náà tá a tún pàdé lórí ètò, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọba mi tó wá dá wa sí tá a tún jọ pàdé lọ́jọ́ òní, ẹ̀rí pé ká máa dúpẹ́ fẹ́lẹ́dùmarè ní.
Òwe lóríṣiríṣi o.
Olúwatóyìn Dẹ́bì, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí o.
Ọmọlúwàbí. Ẹwà èdè Yorùbá dòde. Àṣàyàn èdè Yorùbá.
Tẹ́yìn bá ti wá lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ wa, ẹ bá ń pín ètò yìí dáadáa.
Ọ̀rọ̀ ìsìnkí o.
Òwe lè tó tòní dálé lórí, ẹ ti mọ̀ pé lọ́jọ́ ajé abala àtúpalẹ̀ òwe ni.
Àṣà wa gbígbé lárugẹ.
Ǹjẹ́ àwọn òwe kan bẹ tó ṣe pé ó rú ẹ̀yin lójú?
Àṣà ẹwà èdè Yorùbá.
Àbí àwọn òwe kan bẹ tó ẹ̀yin rò pé ó yẹ ká tún mú wá, ká dá padà, káwọn èèyàn wá lè mọ̀ ń parẹ̀ dáadáa?
Olúwa bẹ́ẹ̀ mi rọ máa kàn bí.
Tá a bá dé abala ọ̀hún, ẹ̀yin náà ó tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ lẹ̀, ẹ̀ sì tú òwe ńlẹ̀, gbogbo àjọmọ́ gbọ́ náà nẹ.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń rè.
Tó Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé o.
Olùpàkọ́ àwòrán.
Ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé ni mí, sàárẹ̀ nílé bàbá tó bí mi lọ́mọ.
Orí sọ̀kú.
Sàárẹ̀ olúpàkó àwòdó ń tèmi.
Sáré wọn fún mi lójú.
Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ni.
Sáré wọn fún mi.
Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà. Sàárẹ̀ olóyin àdó. Olókè àgbọ̀nà. Onígi àìmọ́ olódò sọ́ọ̀sẹ̀. Sàárẹ̀ ọ̀sọ́jà, sàárẹ̀ ẹ̀ sàkámọ̀.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ògbón tí mò ń sọ yìí sẹ́, ẹ wò, kì í ṣàròsọ o.
Ẹ jẹ́ ká jọba.
Ẹ̀yin ẹ bá ń gbéra, ẹ bá ń lọ lù sàárẹ̀.
Ẹwà èdè Yorùbá.
Ẹ sì bá ń kí bàbá mi Olúpàkó ti lù sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá mi Haruna Suleiman Pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yáríyàn Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì Olúpàkó ti lẹ̀ sàárẹ̀ pátápátá, ẹ bá ń kó Olúpàkó.
Àṣà Yorùbá lẹ́nu ọmọ àgbọn.
Ẹ sì bá ń kí gbogbo àwọn olóyè náà pátápátá, ẹ bá ń kí wọn, ẹ bá ń kí wọn o.
Wà lórí ibi.
Tẹ́yìn bá wa ti ń darapọ̀ mẹ́tò yìí, ẹ bá ń fi ránṣẹ́ sáwọn tẹ̀rù pé ti wà ń bí tán tí ì sí ń bí. Ẹ bá ń fi ránṣẹ́ sí wọn torí pé ètò ta lẹ́ òní tí mo bá ṣe mọ́ ń ṣe òwe lẹ́sìn ọ̀rọ̀ o.
Ilẹ̀ Yorùbá ń bẹ.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe.
Yorùbá ń bẹ níbí.
Tọ́rọ̀ bá sọnù òwe la ó fi wá èmi àti yín ọ̀rọ̀ tó ti sọnù nínú ìgbésí ayé ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká fòwe wá rí o.
Ìṣẹ̀ṣe wa.
Àwọn ọ̀rọ̀ kan bẹ tó ṣe pé àwọn bàbá wa sọ bọ́n ti sọ́kọ́ là ń sọ láyé òde òní.
Ẹ máa gbọ́ wa nìkan ni yóò.
Tẹ́ ẹ bá wa mọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ sì ní òwe tó rọ̀ mọ́ tá a lè fìdí rẹ̀ múlẹ̀, ó yá, ẹ bá ń pè é jáde, ẹ jẹ́ kèmi àti yín ká dá a padà.
Olúwa fẹ́ mi
Ẹ káàbọ̀ sórí ètò yìí, mú kí yín dáadáa. N tá a gbéyẹ̀wò lónìí náà tún wà ń bẹ̀. Mọ́jà sọ́lá o. Ìgbòho ṣà.
Ẹ jẹ́ ká jọ gbọ́.
Bọ́ọ̀ bá ń gbóhùn mi sẹ́. Ọmọ ní ń porí bàbá.
Àkànbí mi.
Ń pè ọ́ ni n ò pè ọ́ síkú.
Débẹ̀ tó wúre.
Bẹ́ẹ̀ ni n ò pè ọ́ ṣàìsàn o.
Olúpàkó àkókò.
Ẹ bá wa dúpẹ́ mọ̀mọ́, bá wa dúpẹ́ o.
Ọ̀gá forí sọ.
Ìgbòho ṣà ń túlẹ̀ o. Ìjọba àpapọ̀ dágbòho sálẹ̀ ọ́n ní kó máa lọ, kò lẹ́jọ́ jẹ́ mọ́.
Ìgbà rẹ̀ wọ́n fún mi lóyìn à.
Ẹ wo ọ̀rọ̀ náà pọ̀ dáadáa, ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa bọ̀ wá, ó wù mí kí n sọ̀rọ̀ dáadáa nípa Ìgbòho ṣà, ṣùgbọ́n tí n bá lè sọ díẹ̀ lónìí, bóyá lórí ẹwà ìdílé Yorùbá lọ́jọ́rú, bóyá parí ìyókù, wìrìwìrì ọ̀rọ̀ ń bẹ nínú mi, àwọn èèyàn ń pè mí.
Ànílé tá a kọ́ sórí àpáta kò ní farasin.
Ẹwà èdè Yorùbá ti dé àgbà.
Àwọn èèyàn tiẹ̀ ń béèrè pé
Sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe tó
ǹjẹ́ ọmọ Mọ́jàsọ́lá ni? Ǹjẹ́ ọmọ Ìgbòho ṣà?
Òwe ká bára wa sọ.
Owó baba dámì, ǹjọ́ tiẹ̀ mẹ́ni tí ń ṣe gan. Mo ní ajọ́ bẹ̀ pọ́n lámọ̀ ṣe bí ẹ̀ ló lé, ó ṣe díẹ̀ ló lé o. Ẹ̀yin tẹ́ ẹ bá ń tẹ̀lé wa dáadáa, lẹ́yìn ìgbà tá a ṣe ọjọ́ bíi 50 ọdún fún bàbá yìí tán lọ́dún tó kọjá.
Àtúpalẹ̀ òwe ń bẹ níbí.
Tẹ́ ẹ bá lọ sórí ìkànnì wa tẹ́ ẹ wà yìí náà ni, tẹ́ ẹ bá padà sẹ́yìn díẹ̀ ní nǹkan bí ọdún tó kọjá, gbogbo àwọn fọ́nrán tá a gbé jáde tẹ́ ẹ bá lọ tún wò.
Ẹwà èdè Yorùbá ti dé àgbàsá.
Lẹ́yìn tí mo wá fi tí mo kí bàbá yìí pọ́n kú ọjọ́ ayẹyẹ oríkádún.
Èdè Yorùbá ti dé àgbàsá.
Ẹ wo fọ́tò bàbá yìí ni mo fi síta, akànforin kan tí ń di orin bàbá wa Barrister.
Yorùbá ti dé àgbàsá lárugẹ.
Àwọn tó kí bàbá yìí tán kí wọn lórí ìkànnì wa wọ́n lé ní 500, 500,000 people ọ̀nà kí bàbá yìí.
Balóde agbáṣà lárugẹ.
Ẹwà èdè Yorùbá.
Àwọn tó wo fọ́nrán náà sẹ́, ó mọ̀ fẹ́ẹ̀ tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan, ó fẹ́ẹ̀ tó mílíọ̀nù kan sẹ́.
Ẹ̀fà pèrè tẹ̀lé ẹ wá gbọ́ ẹwà èdè.
Àwọn èèyàn wá ń pè mí, báwo làwọn ṣe lè rí Mọ́jàsọ́lá, bó làwọn ṣe lè rí ọmọ Adéyẹmọ Sunday Igboho ṣà, bàbá Adámilọ́lá, owó bàbá Dámì.
Ẹ wá gbọ́ ẹwà èdè o. Ètò bá
Mo ní ẹ mọ̀ gbé òun wá o, ẹ mọ̀ gbé wá.
Bá jẹ́ ní.
Lẹ́yìn pé mi àti bàbá Adámi à ń tẹ̀léra wa lórí social media, èmi àti wọn ò fojú kanra rí o, àfojú kanra rí o.
Ẹ̀fà pèrè tẹ̀lé kẹ wá gbọ́ ẹwà èdè o.
Àmọ́ gbogbo ohun tó yẹ kí n mọ̀ nípa Adéyẹmọ mo mọ̀ mọ́, torí pé akọni nílẹ̀ Oòduà ni.
Òwe lẹ́sìn.
Bí a ṣe mọ̀ nípa Ṣàngó, bá a ṣe mọ̀ nípa Ọya, àní bá a ṣe mọ̀ nípa Ọ̀ṣun olóyè àyùn Ṣẹ̀ǹgẹ̀sẹ̀, bá a ṣe mọ̀ nípa àwọn tó ti kọjá lọ ní akànnì nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ náà la mọ̀ nípa olóyè Sunday Igboho ṣá. Táyé bá gbà mí lónìí, torí pé abala àtúpalẹ̀ òwe lè tó tòní, wọ́n sọ díẹ̀ fún wa tó bá wá jọjọ́rú, tẹ́ ẹ bá fẹ́ mọ̀ dáadáa ń parẹ́, á tẹ̀síwájú lórí rẹ̀. Ìgbòho ṣá, káàbọ̀ o, àkí ọ̀kú oríire o.
Màá ló lòdì ẹnì kankan. Ẹwà
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò tiẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ gan kan tá ní Ìgbòho ṣá yìí gan.
èyí ètò
Ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ ń gbọ́ Sunday níṣẹ́, ń gbọ́ dáadáa, ṣùgbọ́n àwọn ò tiẹ̀ mọ̀ tó rọ̀ mọ́.
Lárugẹ ọmọ Yorùbá lápapọ̀.
Lórí ètò lónìí náà ni a sọ díẹ̀ ńbẹ̀ kàmẹ́nù kò ńbẹ̀.
Ìtàn tó ti pẹ́ àtúpalẹ̀ òwe ẹwà ìdílé.
Ẹ̀yin Ọ̀yọ́, mo kí yín o, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì.
Àlà ó ti.
Máa gbọ́ gbogbo ẹ̀.
Ẹ̀yin afọbajẹ́ nílẹ̀ Yorùbá.
Ní pátá ṣàtúpalẹ̀ òwe
Àdèlú Ọ̀yọ́ lónìí àfẹnubà ní ráńpẹ́ náà nítorí pé ọ̀rọ̀ ọ̀hún ó ti kọjá àròyìn tí ń jà rìnrìn látọjọ́ tó ti pẹ́ díẹ̀ ni o.
ní Facebook. Ẹwà èdè Yorùbá ti dé, ẹjá jọ gbé lárugẹ àtọmọdé àtàlágbà.
Adéọlá Peter káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa.
Pátápátá tọkùnrin tóbi.
Ìyá mi ò ṣàdáre, mo mọ̀ kí yín, ẹ káàbọ̀ o, ẹ káàbọ̀ o.
Lárugẹ
Àkànní Olúwaṣẹ́gun mọ̀ rọra mọ̀ wọlé.
iyì wa ló jẹ́.
Ẹ mọ́ gbàgbé ọ̀rọ̀ tòní àtúpalẹ̀ òwe ni, ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tó ṣe pé ó yẹ ká là hanra wa dáadáa.
Sọ̀rọ̀ tó dáńtọ́ ó lọ.
Torí pé ọ̀rọ̀ kan bẹ ní ìlú wa gan tó ṣe pé àwọn èèyàn gan ń jà sí báyìí.
Ẹwà èdè Yorùbá TV ní tilé.
Ṣé ẹ mọ̀ kínní kan tá ń pè ní history, tá ń pè ní ìtàn?
Ẹ ká jọ gbọ́.
Ní iléèwé wa wọ́n ti mú kúrò nínú ẹ̀kọ́ wa, wọ́n ti mú history kúrò nínú ẹ̀kọ́ wa, ti ń lọ bí ọdún 13 sọdún 14 báyìí, tẹ́ ẹ̀ bá gbàgbé ẹ̀yin èèyàn.
Àṣà wa ni àwa la ní. Ìṣẹ̀ṣe wa ẹ má.
Àwọn èèyàn wá ń pariwo pé kí ló dé tẹ́ ẹ mú history kúrò nínú ìtàn wa? Kí ló dé tẹ́ ẹ mú ìtàn kúrò nílé ìwé wa, tẹ́ ẹ fẹ́ kí àwọn èèyàn kan mọ̀ tí ń lọ ní, ṣé ẹ fẹ́ kan mọ̀ tí ń lọ ni? Ẹni tí ò bá sì mọ ibi tí ti ń bọ̀ wá, tí ò bá mọ ìtàn orísun rẹ̀, irú ẹni tọ̀hún àìfàmọ̀ ni kó mọ̀ kúrò lọ́mọ èké o.
Ẹ súré wá ẹ wá gbọ́ o. Àwa la ní àṣà wa ni.
Àwọn tó sì mú ìtàn kúrò nínú ilé ìwé wa kúkú mọ̀ tán ń ṣe. Nígbà tó ṣe pé àwọn baba ńlá baba wa nú òṣèlú wọn sì ń bẹ láàrin wa, wọn tí kú o.
Kò olúwere
Àwọn bíi bàbá Buhari kọ́ ló ń fọ̀run kẹmọ tó bá yẹ bẹ́ẹ̀.
sílẹ̀ o.
Àwọn bíi bàbá wa Tinubu ń bẹ láàrin wa.
Olúròǹbí filẹ̀.
Àwọn bàbá Ọbásanjọ́ náà ń bẹ láàrin wa. Ẹ̀yin bàbá Gowon ṣe bóyá ẹsẹ̀ kú láìpẹ́ yìí ń tiẹ̀ níṣẹ́.
Ìrókò olúwere.
Babangida ń bẹ ní Minna, ń bẹ ní Làpáì, ibi tó jòkó sí ń bẹ ń bẹ.
Àwa
Inú wọn ò sì dùn torí pé àwọn ọ̀tàn tá à ń sọ nípa wọn, ara wọn ò yá gágá sí i.
dálẹ́kun. Àwa
Àbí bò ní ẹ̀sẹ̀ tọ̀tàn yìí tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yíbò àti Nàìjíríà tó di pa ń jagun ní 1960, 63, 64 tó fi dé 67, ogun abẹ́lé, ogun ojúku, àbẹ́yìn ò gbàgbé. Àwọn tó sì kópa nínú ogun rẹ̀bọ̀sì ń bẹ láàyè báyìí, bó láṣẹ wa máa sọ̀tàn táwa kẹrúsẹ́ tinú ẹ̀rú ò ní bàjẹ́. Wọ́n sì mọ̀ pé kò sí ní tá a lè ṣe sítàn o. Ìtàn gbọ́dọ̀ wà náà nítorí pé ẹni tí ò bá nítàn, irú àwọn bẹ́ẹ̀ wọn kì í pẹ́ tán o.
ní ìwà ṣèbá wa.
Ìdínú tá a fi gbọ́dọ̀ máa fi ìdí àwọn ìtàn yìí múlẹ̀ ní tí ó fà á ganu tí ń fi sọ nípa owó bàbá Dámì, torí pé àwọn tí ń béèrè nípa rẹ̀ pọ̀ pé Ìgbòho ṣà làwọn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ tiẹ̀ láwọn ò mọ̀. Àfìgbà tí Yorùbá Nation dìde làwọn tó mẹ́ni tí ń jẹ́ Sunday Ìgbòho ṣà, kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè.
Ẹjẹ́ àbáwọn
Sòtítọ́ ọ̀rọ̀ kára wọn balẹ̀.
Òótọ́ ọ̀rọ̀ sì ni ọmọ ìyá sọkúsọ ni tí ò bá ní dàbí ìkan lára yín, ṣé kò yẹ ká mọ bára wa sòótọ́ ọ̀rọ̀ ṣẹ́?
Àwọn tí wọ́n sọ wípé ìṣẹ̀ṣe wa ò dáa.
Ẹ jẹ́ á bá wọn sòtítọ́
Olúṣọlá Adébáyọ̀ káàbọ̀ sórí ètò. Sẹ́rí ó yá, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí abala àtúpalẹ̀ òwe talẹ́ òní ni wọ́n fi ṣèdánwò fún wa ni.
Ẹ bá wọn sọ
Ẹ gbáradì dáadáa, wọ́n fi ṣèdánwò ni.
balẹ̀
Ẹni tó bá mọ bá a ti ń pa òwe ọ̀hún dáadáa, ẹ wo, tó bá mọ bá a ti ń pa òwe ọ̀hún dáadáa, irú ẹni bẹ́ẹ̀ sẹ́ yóò lórí ọ̀fẹ́ láti tún gbowó dátà lónìí lórí ètò bá a ṣe máa ń ṣe òwe ọ̀hún. Òwe ọ̀hún ó ní bá a ṣe máa ń pa, ṣùgbọ́n a kì í pa dáadáa tó. Ẹni bá wá pa òwe bó ti yẹ ká pa lálẹ́ òní tó kọ́kọ́ pa dáadáa, irú ẹni bẹ́ẹ̀ a kì í kú oríire.
Lárugẹ o, ẹwà èdè Yorùbá dòde èèyàn wa.
Olúṣọlá Adébáyọ̀ káàbọ̀, àgbàna mo kí ọ káàbọ̀ sórí ètò yìí o.
ìgbéyàwó wa. Ẹwà èdè Yorùbá ló ń gbé lárugẹ gbọ́.
Ìṣẹ̀ṣe wa ni ó jọjú lójú wa, àṣà wa ni ẹ̀dá
Israẹli mírèkù ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa, mo kí yín o, ẹ ṣeun o.
Ẹwà èdè
Òwe alẹ́ òní n tó rọ̀ mọ́ àti sọ lórí rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ti róró àti sọ dáadáa tẹ́lẹ̀.
débi
N ò ní fẹ́ ká padà síbẹ̀ mọ́, n ó kàn lọ síbi ogun egungun òwe gangan là á lọ tásìkò bá tó.
débi tí
Ṣùgbọ́n torí pé à ń sọ̀rọ̀ akọni lónìí, gbogbo àwọn àkànlò èdè ọ̀rọ̀ tẹ̀yin bá wà mọ̀ tó sodo sínú akọni ẹ̀dá tàbí òwe tẹ̀yin bá mọ̀ tó rọ̀ mọ́ akọni, mo fẹ́ kẹ́ mọ̀ bá mi kọ́, wọ́n sì mọ̀ kà níbí.
wa ò
Ẹ mọ́ gbàgbé akọni èèyàn, a ti sọ pé akọni èèyàn òun ni à ń pè lákọni, òun là ń pè ní akọni.
sẹ́yọ̀
Akọni èèyàn sì ni ó lè jẹ́ obìnrin o. Bẹ́ẹ̀ sì ni akọni èèyàn lè jẹ́ ọkùnrin ṣẹ́. Àti yànnà náà lórí ètò yìí pé kí la kọ kí sì la bo. Ǹjẹ́ èèyàn báyìí la lè máa sọ pé torí pé obìnrin ni ó jábo, àbí torí pé ó jẹ́ ọkùnrin ló fi jákọ?
Èdè bí.
Àti yànnà rẹ̀ lórí ètò yìí ní abala ẹwà ìdílé Yorùbá náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ń bá wàá bọ̀ wá.
Lára ọ̀tún ayé gbọ́.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ.
Ó yẹ mọ́ bá ń pa gbogbo òwe tẹ́ mọ̀ pé ó rọ̀ mọ́ akọni èèyàn, tàbí òwe tẹ́ mọ̀ pé ó rọ̀ mọ́ àwọn tẹ́ mọ̀ kan jẹ́ akọni nílẹ̀ Yorùbá, gbogbo òwe tó bá rọ̀ mọ́ wọn, tàbí òwe tẹ̀yin bá mọ̀ tó kàn tó kábíyèsí Elédùmarè, gbogbo tẹ́ bá sàmọ̀sẹ́ ẹ̀ mọ̀ bá mi pa, tó bọ̀rọ̀ mọ́ èèyàn ni o, tó rọ̀ mọ́ akọni ni o, ẹ̀ mọ̀ pa, ẹ̀ mọ̀ pa lóríṣiríṣi ọ̀nà.
Dédé bí ti dé.
Ẹ jẹ́ ká jọ mọ́ gbé yẹ̀wò.
Ẹlẹ́gbẹ́ mọ̀ wí.
Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ. Ẹwà èdè bí ti dé pẹ̀lú àrà ọ̀tún.
Ẹ ṣe bàbá mi Adélékè, káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa, kò ní bàjẹ́ fún yín.
Ń bọ̀ sóhun lọ́wọ́.
Ẹ pín ètò yìí.
Àlọ́ rẹ̀ àbọ̀.
À ń fi àkókò yìí ẹwà gbogbo ikọ̀ ẹwà èdè Yorùbá pátápátá.
Lọ́rẹ́ àbọ̀ rẹ̀.
À ń kí gbogbo ọmọ Yorùbá àtàtà nílé lóko lẹ́yìn odi o.
Àtẹ̀jèrè o.
A kú àmójúbà bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá dámì, ọmọ wọn ní Gbòho mọ̀rẹ́, ọmọ tapẹ́tẹ́ wọnú ẹsẹ̀, ọmọ ẹsẹ̀ gẹ̀dẹ̀ lódò sànyà.
Àtàjèrè gbogbo oníṣòwò. Koríko.
Mo kí ọ dáadáa, ẹ mọ̀ bá wa kí bàbá yìí pọ́ káàbọ̀ o, àsìkò oríire. Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà pátápátá o.
Yéé koríko.
Torí pé sẹ́rí àwọn nǹkan kan bẹ tó ṣe pé tó bá ṣẹlẹ̀ tí ẹ̀dá Ọlọ́run àlàyé tá a bá rò ó dáadáa, àákàn rò pó kàn rí bẹ́ẹ̀ ni, kò déédéé rí bẹ́ẹ̀ o, kò déédéé rí bẹ́ẹ̀ sẹ́ẹ̀.
Yorùbá ni ẹ
Kò sí òǹkan náà tó kàn déédéé wà tí ìbáṣepọ̀ nídìí. Wọn ní tí ò bá nídìí ni obìnrin kan ò kì í jẹ́ kúmólù.
ọ̀
Obìnrin tó bá sì wá jẹ́ kúmólù ní a jẹ́ pé ikú ó ti mú akọni lé wọn lọ ni.
Ìkànnì wa ni ẹ̀túyáyá ẹ̀túyáyá ẹ wá gbọ́.
Gbogbo ẹ lólùfẹ́ ìyẹn mọ̀ bá mi kí bàbá wa Sunday Igboho ṣe mọ̀ kí wọn káàbọ̀, ẹ mọ̀ kí wọn pọ́n kú oríire.
ní ẹwà wá ní
Ẹ̀yin kan ní kí ló ṣe sófọmọ fọ́kọ ni, àbó ṣẹ̀ṣẹ̀ dé láti ìrìn àjò, bóyá ó lọ ibì kan ó ṣẹ̀ṣẹ̀ dé.
yàyà.
Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ náà mọ̀ tóbi, ó tóbi dáadáa, ọ̀rọ̀ náà tóbi. Ẹ mọ̀ bá mi kí ọmọ Mọ́jàsọ́lá, ẹ ló kú àbọ̀, ẹ kú àbọ̀, kú àbọ̀, kú ewu. Ẹ̀yin ẹ̀ mọ́ni tá a mọ̀ ń kọ́ ni ajá tó wọlé ẹkùn tó lọ tó bọ̀, ó yẹ ká kí ikú ewu, ó yẹ ká kí ikú ewu o.
Èdè yìí lẹ́wà.
Orí bá dé táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn yàn.
Ẹni tí ó mèdè àyàn ló ń sọ pé kí ni ìlú wí lórí ìkànnì yìí lẹ̀ ó ti gbọ́ gbàǹkan bí ìjìnlẹ̀.
Orí bá dé táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tún dùn yàn.
Ọ̀sẹ̀ Olúṣọlá Adébáyọ̀ ó ní tí ò bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmọ́lù.
Ẹwà èdè sí
Òun náà tún pa òwe òwe akọni ni. Ó yá ó yá ó yá, ẹ mọ̀ bá ń pa, ẹ mọ̀ bá ń pa, ẹ̀dákun inú ẹní èjèèjì.
ni màá tún jẹ́ èdè yìí dára ó lẹ́wà ó tún dùn oyin mọ́mọ́.
Orí bá dé táyé wá, Yorùbá ni màá tún jẹ́. Èdè yìí dára, ó lẹ́wà, ó tún.
Ìjíwádé, ẹ káàbọ̀ sórí ètò yìí, ìyá mi, mo kí yín o.
Mi ẹ̀ kí n gbọ́ ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí n gbọ́ ẹwà èdè Yorùbá ẹ̀jẹ̀ mi ni ẹ̀ kí n gbọ́ lórí
Ìyá mi Èjìwádé ní ẹni ìjà òde bá ní pera rẹ̀ lọ́kùnrin, bẹ́ẹ̀ ni
ọjọ́ ajé ní gbogbo ọjọ́rú lọ́jọ́ àbámẹ́ta Olúwafẹ́mi
bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ bá mi pa, ẹ mọ̀ bá mi pa.
ètò
Ó yá, ẹ má jẹ́ kí n gbára wa lákòókò bó ti wù kó mọ.
Àkànbí
Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ gbọ́ ìtàn Mọ́jàsọ́lá, ẹ wò ó, ó kú lọ́rọ̀ ẹnu, mo mọ díẹ̀ ń bẹ̀.
èmi nílé olówó
Tí n bá ní mo mọ díẹ̀ ń bẹ̀, n ò ní bá wọn hèrà tí ò lọ́mọ nú, n ò ní sọ tí n bá mọ̀.
ojú yín ò ní
Torí pé rògbòdìyàn tó jẹ́ kéèyàn mọ Mọ́jàsọ́lá gan dáadáa tán fi wá mọ̀ ọ́n, ibi tán ti ń mọ̀ ọ́n bọ̀ díẹ̀díẹ̀. Nígbà tọ́rọ̀ náà rọrùn díẹ̀, mí nǹkan bí ọdún 2 3 tó rọrùn díẹ̀ lèmi dé sílùú ọ̀hún o.
rí ọjà láti
Kábíyèsí Elédùmarè, tó bá di ọjọ́rú sẹ́, tó bá di ọjọ́rú, àwọn nǹkan kan tó rọ̀ mọ́ ọmọ Mọ́jàsọ́lá ọmọ Adéyẹmọ tẹ̀yìn ò mọ̀ àtù lórí ètò yìí o. Torí pé ó yẹ ká máa sọ fáwọn tí ò bá mọ̀, ọ̀pọ̀lọpọ̀ kan ń gbọ́ Sunday Igboho ni, hàn mọ̀bí títí ń bọ̀, hàn sì mọ̀bí tó ti tẹ̀dó sí o.
oníṣà ṣe ni kákérò oko wa.
Kábíyèsí rẹ̀ lẹ́dùnmarè, tó bá di ọjọ́ rúṣẹ́ á farabalẹ̀ á nà ń bẹ̀ dáadáa. Ọ̀ ìtàn tó gùn ni, ṣùgbọ́n wọ́n bá yín gé ní pépèpé èjèèjì torí pé mo mọ gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ dópin. Mo mọ̀, mo ṣèwádìí mi dáadáa, mo sì gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí sẹ́. Ẹ wo ìtàn tí ń bẹ náà ní tí gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa náà lè mọ̀, kì í ṣe pé n tó farasin mọ́, ṣùgbọ́n àwọn kankan bẹ tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn hàn mọ̀ nípa Sunday Igboho. Wọ́n kàn rò pé Yorùbá Nation nìkan òní Sunday Igboho wà fún ni. Kábíyèsí Elédùmarè, Sunday Igboho mọ̀ ti wá látàyè Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ ni o.
Ọwọ́ yẹnu
Àbẹ́ẹ̀gbọ́, látàyè Ifẹ̀ àti Mọ̀dákẹ́kẹ́ mọ̀ ni òní Sunday Igboho mọ̀ tí ń bá rìn àjò ayé rẹ̀ bọ̀ ní wẹ́rẹ́wẹ́rẹ́ èjìjì o. Ẹ wo, ẹ gbọ́ wìnrìnwìnrìn lẹ́nu mi o. Tó bá dọ̀jọ́rú, wọ́n fi díẹ̀ tọ́ wa lẹ́nu wò díẹ̀ lónìí, ṣùgbọ́n torí pé abalẹ̀ òwe láwà, àpá òwe talẹ́ òní díẹ̀ o.
Àjọsọ Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn wa o, kó má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ. Ẹlẹ́gbẹ́ mo ní nínú igbó.
Kìnìún lọ́ba ẹranko.
A ní nínú igbó.
Kìnìún lọ́ba ẹranko.
Láwùjọ ẹyẹ.
Ògòǹgò lọ́ba ẹyẹ.
Láwùjọ ẹyẹ.
Ògòǹgò lọ́ba ẹyẹ.
Nínú kápẹ́tì yìí, ẹwà èdè Yorùbá lọ́ba. Nínú kápẹ́tì
Ẹwà èdè Yorùbá lọ́ba.
Ará ẹ wá gbọ́ o.
Ẹ wá gbọ́ ètò tó kọ́ni lọ́gbọ́n.
Ẹ wá gbọ́ o.
Ẹ wá gbọ́ ètò tó kọ́ni lọ́gbọ́n.
Ẹ wá gbọ́ o.
Ẹ wá gbọ́ ètò.
Ọ̀sẹ̀ Olúṣọlá Adébáyọ̀, ọ̀sẹ̀ wọn ṣe bọ́ọ̀ ṣe rí ní ńkọ́, ọ̀sẹ̀ mo rí dáadáa. Ẹ̀já mọ̀ kọ́ gbogbo òwe tá a bá mọ̀ pé rọ̀ máa kọ́ níṣẹ́ ẹ̀ mọ̀ bá wa kọ́, tàbí bàbí àwọn àkànlò èdè ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó rọ̀ máa kọ́ ni kì í ṣe òwe, ṣùgbọ́n àkànlò ni. Ẹ jẹ́ ká mọ̀ kọ́, ẹ̀já mọ̀ kọ́, kò sí ní tó burú ńbẹ̀. Ẹ̀já mọ̀ kọ́ dáadáa, kò ní bàjẹ́ Fèmí àtìyín o.
Ó kọ́ni lóye o, ayé ẹ wá gbọ́.
Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn Ọ̀yọ́.
Ẹwà èdè Yorùbá dòde. Ètò
Wọn kì í dúró bẹ̀rẹ̀ kí wọ́n.
kọ́ni lóye ara ẹ wá.
Wọ́n ní ará Ọ̀yọ́ bẹ̀rẹ̀ sí ní ẹni inú ẹ̀ mọ̀ lóṣòó. Bàbá wọ Ọ̀wọ́ Adé, Aláàfin tìlú Ọ̀yọ́, mo kí yín kábíyèsí o. Gbogbo ẹ̀yin abọ́bakáwọ̀ ìlú Ọ̀yọ́, mo mọ̀ kí yín kábíyèsí yín o.
Lẹ́sìn ọ̀rọ̀ wa torí bọ́.
Gbogbo ẹ̀yin afọbajẹ pátápátá tó ń pè lọ́yọ̀ọ́ Mèsì méjèèjì pátápátá nígboro ìlú Ọ̀yọ́, mo kí yín o.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ wa.
Àwọn ọ̀rọ̀ kan bẹ tí ń jà rìnrìn láti lẹ̀ wá.
Yé mo ní òwe lẹ́sìn ọ̀rọ̀.
Ẹ ṣe rí jogun omi.
Òwe.
Wọ́n ní ìjà ìwẹ̀yìn wò ní múlẹ̀ bàbá yín wù mí, ogun ojoojúmọ́ báyìí ní múlẹ̀ bàbá yín sú mi lọ.
Òwe lẹ́sìn ọ̀rọ̀ wa.
Ẹ jẹ́ ká mọ̀ rọra.
Bọ́rọ̀ bá sọ.
Ọba Ọ̀wọ́ Adé ò kì í so níjàngbọ̀n ọba.
Bó bá ti rí.
Bẹ́ẹ̀ bá gbọ́rọ̀ lẹ́nu bàbá yìí, ẹ̀yin tẹ́ bá ń bá bàbá yìí bọ̀ láti bẹ̀rẹ̀, ẹ mọ̀ pé ó ní sùúrù èèyàn kan ni.
Kó mọ́ lè.
Ẹ tiẹ̀ mọ̀ pé ẹni tí ò lápọn ni. Ẹ̀yin tẹ́ bá ní nǹkan bá bàbá yìí ṣe dáadáa, ẹ mọ̀ pé ẹni tí ò lápọn ni. Ẹ mọ̀ pé ẹni tí ò lápọn, tí ò sì lè sọ̀rọ̀ ẹnu rẹ̀ tán ni, tí èsì gbéra ga bó ti wù kó mọ. Ẹ má jẹ́ ń tàn yín. Fọ́nrán náà ń bẹ lórí ìkànnì wa níbi tí olórí ẹ̀yìn Aláàfin Ọ̀wọ́ Adé bí tíyàwó wọn ti ń sọ̀rọ̀, olórí tán ti ń sọ̀rọ̀.
Ilẹ̀ yá ń jọ.
Ìyá igan ò mọ̀ pé ọmọ ọba lọ́kọ òun, kò mọ̀ pé ọmọ ọba lọ́kọ òun. Àfìgbà tó di pé àjọba wá ń ṣẹlẹ̀ ló tó wá mọ̀ pé ọmọ ọba gangan lòún fẹ́. Níbi tí bàbá yìí ò gbéraga dé, tí bàbá yìí níwà rẹ̀lẹ̀ dé dáadáa ni Ọ̀wọ́ Adé Akíìmù, Aláàfin tìlú Ọ̀yọ́.
Dùn àìgùn ká ìdàgbà ẹlẹgbẹ́ ẹwí.
Ṣùgbọ́n kí ni bàbá yìí joyè sí ni àwọn mọ́gbàmọ́gbà ọba ìlú Ọ̀yọ́, àwọn onítàn sọnù lórí social media, àwọn arọ́ròyìn àgbáyé, àwọn aláràndùn tìlú Ọ̀yọ́, ọmọfẹ́ bàbá yìí, ọmọfẹ́ bà á lójú jẹ́ o.
Ṣèlú wa àwòrán.
Ẹ̀yin náà mọ̀ pé látìgbà tí bàbá yìí ti gun orí oyè látọdún tó kọjá, gbódò ń ró sọ kò fààfin bàbá yìí lẹ̀ o. Ìjà lónìí, ìjà lọ́la ni. Bàbá rí ti bàbá wa Ọ̀nífẹ̀, á rí ti bàbá wa Orígbọ́n, á rí ti bàbá, á rí lóríṣiríṣi. Láìpẹ́ yìí, àwọn àtolúbàdàn ọ̀rọ̀ mọ̀ tún ṣe bí ọ̀rọ̀ táwọn èèyàn tún pariwo káàkiri o.
Tó lágọ̀ ní bàbá òun, bóròǹbòtò ló fẹ́ gbọ́.
Ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ibo là á bá dé gan? Àgbọ̀nrín èsín àwọn kan ní làwọn Ọ̀yọ́ ń jẹ lọ́bẹ̀ o.
Ọmọ tó wò sùnsùn tó lágọ̀ ní bàbá òun.
Ìtí sì ń bẹ́ńbẹ́ náà ni pé nígbà tá a bá ti ní àkọọ́lẹ̀ ìtàn tó múnádóko dáadáa, tá a sì máa fi àwọn àkíyèsí kọ̀ọ̀kan sí i, ibi tí mò ń já sí náà ló já sí yìí o.
Akọ̀pẹ́ ti Ìbàdàn mọ́kọ́.
Àwọn iléègbìmọ̀ aṣòfin Ìlú Ìbàdàn, nílùú ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní abẹ́ spíkà Ṣàngódoyin, ọmọ tí ń ṣe ìpinnu bí wọ́n ṣe rọ bàbá yìí lóyè.
Tèkótèkó ó dàgbò méjì.
Ọmọ tí ń gbé ìwé wọlé bí wọ́n ṣe rọ Aláàfin ìlú Ọ̀yọ́, bí wọ́n ṣe rọ̀ wọ́n lóyè. Ọmọ tí gbé ìwé náà bóde o, wọ́n ti gbé bóde. Ọmọ Yorùbá àtàtà, ṣe bó ṣe yẹ kó wá rí náà rèé, ṣe bójú ṣe rí ní tàfi jòbí lọ́jà ẹ̀dẹ̀ o.
Tí ń kọ́ mẹ́gbẹ́ rẹ̀ tó láwùjọ ṣe bójú ní.
Èmi ò rọ àwọn iléègbìmọ̀ asòfin o, ẹ dákun mo rọ̀ yín, ẹ wá wọ́rọ̀, ẹ jẹ́ kọ́rọ̀ náà káwọn lọ́balọ́ba yanjú rẹ̀, torí pé kò tọ́ sọ́mọ o. Kọ́mọ sọ fún ìyá pé ìyá mi ẹ pàdé mọ́ o, kò tọ́ sọ́mọ o.
Tí a fẹ́ dé.
A ó débi tí a fẹ́ dé.
Ní táwọn iléègbìmọ̀ asòfin tán gbé bóde nu o, ọ̀hún wá ọ̀hún sọ̀nà bí wọ́n ṣe rọ bàbá yìí lóyè o, tí wọ́n fi rọ̀ lọ́ba o. Ẹ̀ẹ́n bó la ti ń perú eléyìí nílẹ̀ Yorùbá àtàtà, gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì pátápátá, mo pè yín níjà o. Ẹ̀ẹ́n ṣe bẹ́ẹ̀ ti yẹ kẹ́ ṣe, ṣé bó ti yẹ kẹ́ ṣe lẹ ṣe, torí pé bá a bá ṣe bó ti yẹ ká ṣe yóò rí bó ti yẹ kó rí o. Ẹ̀ẹ́n tó ń jà rìnrìn rèé o nílé ìgbìmọ̀ asòfin tìlú Ọ̀yọ́, ọ̀rọ̀ tí ń bẹ́ ń ta rèé o. Àwọn kan ti gbé, wọ́n ti gbé àbá, wọ́n ti gbé lọlé òfin o, pé kán rọ ọba Òwò Adé Akíìmù Aláàfin tìlú Ọ̀yọ́, wọ́n ní kán rọ̀ wọ́n lóyè o. Kábíyèsí Elédùmarè kò ní bàjẹ́ fèmí àti yín, ẹ̀yin bàbá wa tó o dọ̀wọ́ yín o.
Ẹ wá ká jọgbọ́.
Ètò yìí kọ́ ni lọ́gbọ́n, ó kọ́ ni lóye, ètò yìí kọ́ ni.
Tó ẹ jẹ́ ká lọ sórí òwe ta lẹ́yìn ní kí n má gbà wá lákòókò. Ẹ̀hẹ́n, ó yá, ẹni bá mọ bí a ti ń pa òwe yìí dáadáa, ẹni tó bá mọ bá a ti ń pa dáadáa, mo fẹ́ kí gbogbo yín mọ̀ pátẹ́ òwe tí gbogbo wa mọ̀ náà ni.
Jọgbọ́ ká jọgbọ́.
Wọ́n sọ pé kinní kan ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú kinní kan ń bàjẹ́. Ṣé òwe náà ti yé yín? Ẹ̀hẹ́n, ó yá, ẹ bá mi pa òwe ọ̀hún bọ́n ti mọ́ ń pa. Ẹ ní kinní kan pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀pẹ̀kẹ̀pẹ̀, kinní kan ń dàgbà, inú kinní kan ń bàjẹ́. Mo fẹ́ kẹ́ bá mi pa òwe ọ̀hún. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pa dáadáa, mo fẹ́ kẹ́ bá mi pa. Arábìnrin Tóyìn Yusuf, ẹ káàbọ̀ sórí ètò yìí, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ o.
Àwa la làṣà ìṣẹ̀ṣe tiwa, gbogbo Yorùbá ẹ jẹ́ ká jọ gbé ẹgbẹ́ ẹgbẹ́.
Lọ́mọ ni sẹlẹ̀ ru àgbo agbára àgbo lọ́sùn fi ń wọ ọmọ rẹ̀ kí dákítà owó tó dé.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Wọ́n ní ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, ó yẹ bá ń parí òwe òun. Tí ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ní àbí ọ̀bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn kan tiẹ̀ ní bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fámìlì. Bó o náà ṣe ń pa òwe ngan, òwe tí mo fẹ́ ká gbéyàwó lálẹ́ òní nu. Mo fẹ́ kẹ́ làá hàn mí báyìí tí bàtà ń dún ló tù ú fẹ̀. Ó yẹ bá ń pa òwe òun, ẹ bá ń parí rẹ̀ yín tí ẹ bá mọ̀ dáadáa. Ó yẹ mọ bá mi pa Adébáyọ̀, mo rọ́wọ́ rẹ̀, ìyá mi bá déjọ, ẹ mọ̀ káàbọ̀ o. Ìyá mi ò ṣàdáre, mo rínú yín, àmọ́ rínú yín o, ìwọ tèmi tí fi rínú yín, mo rọ́wọ́ yín o, mo rọ́wọ́ yín, àṣìṣe tó àṣìwí ṣòkòtò bá mú jọ́ọ̀nù. Ìyá mi ẹ bá ń gbégbá sórí igi, igbá bá ń gbé ìyá mi sórí igi, ó yá ó yá ó yá ó yá ó yá, mo rọ́wọ́ yín, mo rọ́wọ́ yín o. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, ó yẹ bá ń parí òwe òun, ẹ̀yin ọlọ́gbọ́n léyìí dáa, ẹ bá ń parí rẹ̀, ẹ bá ń parí rẹ̀. Abilékọ Olúwabùkọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí o, ẹ kú ẹ káàbọ̀, mú kí yín dáadáa. Ìyá mi tí góòdù, ẹ mọ̀ káàbọ̀ o, ẹ káàbọ̀, mú kí yín o. Ó yá ó yá, bó o lò wé ngan, bó o la ṣe ń parí rẹ̀, ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, ẹ bá ń parí òwe ọ̀hún o.
Olúfẹ́mi bẹ́ẹ̀ ló
Ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Kábíyèsí Elédùmarè. Nígbà tẹ́ ń kọ́, ẹ máa kọ́, ẹ máa kọ́ gbogbo ohun tẹ́yin bá mọ̀ tó rọ̀ mọ́ òwe òun. Á wàá tu, á wàá sọ̀túnmọ̀ rẹ̀ dáadáa, á wàá sọ bí ẹni tó bá gbà á. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà. Ó yá, ó yẹ, mọ́ bá mi kọ́ gbogbo ohun tẹ́yin bá mọ̀ mọ́ òwe òun, ẹ mọ́ bá mi kọ́ o. Ẹ sì mọ́ gbàgbé pé à ń kí bàbá wa Mọ́jàsọ́lá Ìgbòho Òòṣà, owó bàbá Dámì ọmọ Adéyẹmọ Sunday, à ń kí wọn káàbọ̀ o. Bẹ́ẹ̀ sì ni a kí gbogbo àwọn lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, àwọn ọba tó ṣe pé wọ́n dá sọ̀rọ̀ yìí, a kí gbogbo wọn dáadáa. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ ẹ̀fọ́mọ èèyàn ṣe o. Ìta ń pè ní Yorùbá rèé, ìta ń pè ní ọmọ kóòtù òjíire gangan rèé o.
Kò lè pani.
Gbogbo ẹ̀yin tí ẹ lọ́wọ́ nínú pé kí wọ́n fi bàbá wa Sunday Igboho sàálẹ̀, àdúpẹ́ o, a kí yín dáadáa. Àmọ́ lóore o, àmọ́ lóore o. Ọba mi ọlọ́jọ́ òní yóò san lẹ́san rí fún gbogbo nkálukú wa o. Bàbá wa Sunday Igboho ṣá, bẹ́ẹ̀ bá gbàgbé, lọ́dún tó kọjá òun náà ṣe 50 ọdún tá à ń pè ní 50 years, wọ́n ṣe orí kádùn 50 ọdún, èyí tó túmọ̀ sí pé àbí bàbá yìí ní ọdún 1975, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Wọ́n ní tí ọmọdé bá kọyán àná, àwọn àgbààgbà sì mú tàn balẹ̀. Mo ní wọn ó sọ ìtàn Amọ́jàsọ́lá, wọn ó sọ fún yín dáadáa. Gbogbo ntẹ́ yín ò tẹ́ ẹ̀ mọ̀ nípa rẹ̀ tàbí ntẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ ti gbàgbé, ẹ jẹ́ ká tú káwọn ọmọ wa lè mọ̀ ni pé Sunday Igboho ṣá kì í ṣẹ̀dá kan tẹ̀ kàn lè sọ pé báyìí ló ṣe jẹ́ o, tàbó ṣẹ̀ṣẹ̀ ń jáde bọ̀dé o. Ó yá, ó yá, ó yá, ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, ẹ mọ̀ bá mi parí rẹ̀. Gbogbo ntẹ̀yìn bá mọ̀, ẹ mọ̀ parí rẹ̀, ká wá tú ká mọ̀ dáadáa. Ó kù bí ìṣẹ́jú bíi 5 sí 10 tá a fi parí ètò yìí.
Àwa la làṣà, ẹ má dalẹ́kun, ẹ má dalẹ́kun, àwa la làṣà.
Àbí bàbá Sunday Igboho sílùú kan ní ìlú Ọ̀yọ́, ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá à ń pè ní Ìgbòho. Ìgbòho gangan nílùú ọ̀hún. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ àwọn bíi ṣe apá Ìbàràpá, Ìbàràpá mọ́ àwọn Òkè Ògùn lọ́hùn-ún, ibẹ̀ ní Ìgbòho wà o. Ìlú kan ní ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Òwe kan sì ń bẹ tó rọ̀ mọ́ Ìgbòho dáadáa. Tẹ́ ẹ bá gbàgbé, wọ́n ní ládé ládé ládé, ọba Aláàfin ò ládé, adé aládìkún ńlágbèfà ńlágbàfà láàfin o. Ọba kan ní ìlú Ìgbòho nígbà náà, oníjà ládìkún o, oníjà ládìkún ní ìlú Ìgbòho mọ̀ẹ́. Àbí bàbá yìí, ó sì ń ṣègbésí ayé rẹ̀ lọ, ó ń dàgbà wẹ́rẹ́wẹ́rẹ́ bèmi àti yín náà ṣe ń dàgbà. Kábíyèsí Elédùmarè. Torí pé ó yẹ ká máa sọ fún àwọn èèyàn wa tán mọ̀ kánkàn mọ́ rò pé lágbájá ebe kàn ṣe kàn sáré dìde náà ni. Kò sáré dìde o, ó mọ̀ rá gẹ́gẹ́ bí ọmọ kékeré, ó fìdí wọ́ o, kó náà tó fẹsẹ̀ lélẹ̀ kó tó máa rìn o. Nígbà tá a bí bàbá yìí tán, ìyá rẹ̀ gbé fún ìyá bàbá rẹ̀. Ìyá bàbá Sunday tá à ń pè ní ìyá àgbà, òun ló wo Sunday dàgbà o, torí pé bàbá Sunday gan fúnra rẹ̀, wọn gbé ìlú Ìgbòho, bàbá ti sáwó lọ sí ìlú kan tó ń pè ní Mọ̀dákẹ́kẹ́ lẹ́gbẹ̀ẹ́ Ifẹ̀ lọ́hùn-ún o. Ìyá àgbà ló tọ́ bàbá wa Sunday Adégbọ̀ ẹ̀ ọmọ Adéyẹmọ, òun ló tọ́ dàgbà o, òun ló tọ́ dàgbà o. Ìyá àgbà ló tọ́ Sunday dàgbà. Sunday sì lọ léèwé, iléèwé àkọ́bẹ̀rẹ̀, ó lọ léèwé girama. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọgbà ìjà ni ọmọ Adéyẹmọ gbé wálé, ìjà lọ́tún, ìjà lósì. Bẹ́ẹ̀ bá wo ṣòkòtò rẹ̀ báyìí, ṣíṣe ló ya. Bẹ́ẹ̀ bá wo aṣọ rẹ̀ sẹ́, àní aṣọ Sunday ò mọ́ rí o, ṣíṣe ni ó dọ̀tí wálé. Bàbá wa wádìí rẹ̀ lọ́tún, wádìí rẹ̀ bọ̀, kì í ṣe pé kúkú ń jàjà ẹ̀bí ìjẹ̀bi kọ́ ní ń jà, bíi káwọn kan mọ bá ọ̀rẹ́ rẹ̀ wí, kan mọ fẹ́ mọ lu ọ̀rẹ́ rẹ̀, kó mọ gbé wọ́n jà. Irú ìjà tí Sunday mọ ń jà ní pẹ̀rẹ̀pẹ̀tẹ̀, ó ṣe o, ó kú òun léèwé àkọ́bẹ̀rẹ̀. Díẹ̀díẹ̀, nígbà tó di pé kí Sunday lọ léèwé girama, tó parí léèwé àkọ́bẹ̀rẹ̀ tán, ọ̀rọ̀ wá ṣe bí ọ̀rọ̀. Àbúrò ya Sunday kan bẹ́ẹ̀ ń lu Kútọ́nù, ńbẹ́ ń lu Kútọ́nù tí ń gbé bẹ́ẹ̀ o.
Àṣírí ìwà tẹ̀ rànjú kókó mọ́.
Nígbà tí wàhálà yìí wá pọ̀, ìyá àgbà bá ní ó dáa, ṣé kí ọkùnkùn mọ lọ́dọ̀ àǹtí rẹ tí ń bẹ ń Kútọ́nù, sọ́mọ lọ́bẹ̀, ọ̀dọ̀ ẹ̀gbọ́n àbábúrò ìyá rẹ ni sọ́mọ lọ́bẹ̀. Ó sì di gbádàgbọ́n o, ó náà ó lọ́bẹ̀ o. Àwọn ọkọ̀ tí máa ń di ẹ̀gẹ́ tí máa ń di mọ́ gíun, Ó bá gbéra, ó lọ lè bá àǹtí rẹ̀ kan lé tó dé láti Kútọ́nù tán fẹ́ jọ mọ́ rọ̀rìn àjò, kó máa lọ lè gbé ọ̀dọ̀ àbúrò ìyá rẹ̀ tí ń bẹ ń Kútọ́nù, fẹ́ lọ́ mọ́ gbé bẹ́ẹ̀. Kí n mọ́ tàn yín o, ṣé Sunday dé Kútọ́nù àbí ò dé Kútọ́nù? Ẹ̀já pàdé ní ọjọ́rú, kí n mọ́ fi yún gbà kókó wa lọ́jọ́rú, àpàdé bẹ̀ láti nà ń bẹ̀ dáadáa. Gbogbo ohun tó yẹ kẹ́ mọ̀ nípa Mọ́jàsọ́lá Adéyẹmọ Sunday Igboho ṣá, ẹ mọ̀ lọ́jọ́rú o ní abala ìwà ìdílé Yorùbá, torí pé àwọn nǹkan wọ̀nyí ó yẹ kémi àti yín mọ̀ tú wò dáadáa. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́. Ọmọ Yorùbá àtàtà kò ní bàjẹ́ fèmí àti yín. Ẹ̀yin tẹ́ ẹ bá sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́, mo kí yín, ẹ kú oríire o, ẹ kú oríire, mo kí yín o.
Wọ́n já ní pé ẹnìkan ò mẹ̀yìn ọ̀la.
Ha, ṣe rí àwọn nǹkan wọ̀nyí ló yẹ kémi àti yín máa tún ṣe dáadáa. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámọ̀ ń bàjẹ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyá mi ò ṣàdáre ǹtẹ́ wínú, ìyá mi bá déjọ ǹtẹ́ yín náà wínú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì sọ bẹ́ẹ̀, mo kí yín, ẹ kú oríire, ẹ kú ọmọ ṣe o, ẹ sì kú ìyá náà ṣe. Ìyá mi sán ní láti gbòòrò ìlú Èkó, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ ìyá mi Motúnráyọ̀, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ jẹ́ ká kọ́kọ́ tú òwe yìí lẹ̀ ná, ká tó wá wo pé bó o gan la ṣe ń pa òwe yìí, sínú ọmọ Ádámọ̀ ń bàjẹ́ ni àbí bó o gangan ni. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ni ń jọ́ pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan fúnra rẹ̀? Ọ̀pẹ rẹ̀kẹ̀tẹ̀, ọ̀pẹ rẹ̀kẹ̀tẹ̀. Tí ẹ̀yin tẹ́ ẹ bá mọ igi ọ̀pẹ dáadáa, nígbà tán bá kọ́kọ́ gbin igi ọ̀pẹ tí ń bá ń dàgbà, ewé rẹ̀ ó rẹ̀pẹ̀tẹ̀ kalẹ̀ báyìí ni. Bẹ́ẹ̀ bá ṣe bó bá ṣe wá ń dàgbà, tẹ́ ń gé àwọn ètè àwọn ìmọ̀ rẹ̀, tẹ́ ń gé lápá díẹ̀díẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀pẹ náà ó mọ yọrùn sókè tí ó sì mọ dàgbà lọ.
Ibà funfun lóró mi o.
Gẹ́gẹ́ bèbè àti yín sì ṣe mọ̀, ẹ rí i pé ewé ọ̀pẹ yìí ó wúlò fún un tó pọ̀ dáadáa o, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n máa ṣe ṣaṣara ọwọ̀, wọ́n máa yọ́ lára rẹ̀. Àwọn míì tiẹ̀ mọ́ fi ń ṣe mọ̀rìwò, ẹ mọ̀ tó ń pè mọ̀rìwò. Àwọn míì a sì máa lò ó gan, wọ́n á máa fi bo ilé ahéré ni, wọ́n á gé, wọ́n á fi ṣe bíi páànù, wọ́n á dà á sórí ilé tàbórí pẹpẹ tí wọ́n kàn lè máa fi ṣe gbò, kàn fi ṣe bògì ni, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ọ̀pẹ yìí bá wá ń dàgbà, àwọn pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ rẹ̀, àwọn ewé rẹ̀ ń bàbá ṣe ń gé, bàbá ṣe ń gé, bàbá ṣe ń gé, bẹ́ẹ̀ lọ̀pẹ ó máa yọrùn sókè sí ni ó máa ga sí i. Ìdínú tẹ́ ẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ ọ̀pẹ lónìí, kì í léwé lábẹ́ àwọn igi yòókù, òkè lókè òun léwé rẹ̀ wà o. Ṣé ẹ wá rí ewé òun, ewé ọ̀pẹ òun, a lè pè ní mọ̀rìwò, a sì lè pè ní ìmọ̀, àbẹ́ mọ́, wọ́n tún máa ń pè ní ìmọ̀ náà, ìmọ̀. Ẹ sì mọ́ gbàgbé pé ẹni tí bá ń gé ìmọ̀ òun náà ní ń dẹ́mu. Kábíyèsí Elédùmarè, ṣe mọ̀ pé àtúmọ̀ dẹ́mu náà lára igi ọ̀pẹ, àbí bẹ́ẹ̀ kọ́?
Ó gbá girigiri, ohun gbogbo tọ́lọ́run yóò ṣe.
Tí ẹni tó bá wá nílò ìmọ̀ tó fẹ́ máa gé ìmọ̀ yìí, bó bá ṣe ń gé, bóyá fẹ́ fi ṣe ọwọ̀ ni, bóyá fẹ́ fi ṣe pẹpẹ ni, bóyá fẹ́ fi ṣe kankan ni, bó bá ṣe ń gé, ṣe mọ̀ pé bí ọ̀pẹ bá ṣe wá ń dàgbà sókè, tó ọ̀pẹ ń dàgbà, ọwọ́ rẹ̀ ò ní tó ìmọ̀ ọ̀pẹ mọ́ láti máa gé, ọwọ́ rẹ̀ ò ní tó mọ́, yóò di pé kó máa wá ìgbà. Ní kíni tó ń jẹ́ ìgbà? Ìgbà ni ìgbà lọ́lọ́pẹ́ ń lò. Ìgbà ní ọ̀fíìsàrà gé ọ̀pẹ ní ọmọ fi gun gé ọ̀pẹ lòkè kan bá a mọ̀ rí ìmọ̀ ń gé. Ṣe wá rò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó kàn mú àdá tó kàn bẹ́ẹ̀ tó lọ mú un tí ó lò tó kàn ń gé, àmọ́ ńgbà tí igi ọ̀pẹ bá ti wá ń dàgbà, tọwọ́ rẹ̀ ò tó mọ́, tó di pé yóò mọ gbé nǹkan tisẹ̀, yóò mọ wá ìmọ̀ kiri kó tó lè, yóò mọ wá ìgbà kiri kó tó lè rí ìmọ̀ gé. Ṣe rò pé inú rẹ̀ ó dùn? Ìdí nu tó fi máa ń sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú adá ìmọ̀ ń bàjẹ́, àbí inú agé ìmọ̀ ń bàjẹ́. Kì í ṣe inú ọmọ Ádámọ̀ o, ọmọ Ádámọ̀ kọ́ o, kéra kìí sọmọ Éfà. Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ dáadáa, kò ní bàjẹ́ fún ọ. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú agé ìmọ̀ ń bàjẹ́, tàbí inú adá ìmọ̀, inú adá ìmọ̀ ń bàjẹ́. Ìmọ̀ gangan òun lè wí ọ̀pẹ.
Ìkànnì ẹwà èdè.
Ṣẹ́ẹ̀sì mọ̀ pé téèyàn bọ́ tó bá ti wá di pé igi ọ̀pẹ ń dàgbà ń dàgbà ń dàgbà, tọwọ́ ẹni tí ń gé ò bá tó mọ́, yóò máa gbé ah ah àti wá ṣe báyìí, yóò máa wá wò kéréré. Kábíyèsí Elédùmarè. Bó ṣe jẹ́nu o. Ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ ń sọ pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú ádámọ̀ ń bàjẹ́, inú ádámọ̀ kọ́, inú ọmọ ádámọ̀ kankan ò bàjẹ́ o. Inú ẹni tó ń dá ìmọ̀ ọ̀pẹ, ẹni tó ń gé nínú rẹ̀ ń bàjẹ́ torí pé ọwọ́ rẹ̀ ò lè tó mọ́. Torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò kàn lọ bí rẹ̀ yóò sì gé náà ni, àmọ́ ńgbà tí ọ̀pẹ yìí ti wá ń dàgbà. Bẹ́ẹ̀ bá fẹ́ rárí sàǹtẹ̀ ń sọ dáadáa, ẹ̀yin tẹ́ bá ní igi ọ̀pẹ ládùúgbò, ẹ jáde, ẹ wá fẹ́ gé igi ọ̀pẹ wọn, ẹ fẹ́ gé ìmọ̀ ọ̀pẹ tó wà lókè rẹ̀ wọn, ẹ wá woru wàhálà tẹ́ ẹ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ gan sẹ́rí àwọn tí ń dá ẹmu tó máa ń gun igi ọ̀pẹ wọn ẹ dédé gun o, wọn ẹ dédé gun rí ọ̀hún, ẹ dédé gun igi ọ̀pẹ o. Ó tún ní àwọn ẹ̀kọ́ kan téèyàn gbọ́dọ̀ gbà torí pé àlégbégi àgà kágbégun igi ọ̀pẹ sì yàtọ̀ sáwọn igi yòókù tẹ́ẹ̀rí ẹ̀ka rẹ̀ gbámú tẹ́ẹ̀ fi gùn dókè rárá o, ó yàtọ̀ o. Bó nínú adá ìmọ̀ ọ̀pẹ ò ṣe wá ní bàjẹ́ nígbà tọwọ́ rẹ̀ ò tó mọ́. Ìdínú a máa ń pa òwe yìí fún àwọn kẹ́nimọ̀ ní èèyàn káwọn fún àwọn ọ̀tá èèyàn pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú ádámọ̀ ń bàjẹ́, bóyá ọ ti ń ṣe kankan ọ̀ ń ṣe é ṣe é ṣe ọ̀rí ṣe. Ọlọ́run wá gbà fún ọ, ọ wá ń rí ṣe díẹ̀díẹ̀, ọ wá ń yọrùn sókè. Ẹni mọ̀ sọ pé ọmọ ìjọ wo gan ni náà, ìjọ wo la bí náà, ibẹ̀ ní ẹjọ́ kó sì ẹ̀ mọ́ pàtàn orí ibú o, kọ́mọ́ sì mọ́ ṣe rere lọ́n tiẹ̀. Olúṣọlá Adébáyọ̀, mo kí ọ, mo kí ọ.
Ẹ̀rù ò lè bà wá o, Olúfẹ́mi pẹ́ lóde, ẹ̀rù ò lè bà wá o.
Bí òwe ń ṣe rínu, bó ṣe rínu, só yé wa, só yé wa, tó bá yé wa ẹ sọ pé ó yé wa, tó bá sì ṣe pé sọkúsọ ní sọ, ẹ sọ pé sọkúsọ ni o. Àmọ́ báwọn bàbá wa bọ́n ṣe pàánù pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú adá ìmọ̀ ń bàjẹ́, kì í ṣe inú ọmọ ádámọ̀ o. Kódà ẹlòmíì ò tún fọ ọmọ ádámọ̀ sí i. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú ọmọ ádámọ̀ ń bàjẹ́, rárá kì í ṣe inú ọmọ ádámọ̀, inú adá ìmọ̀ ń bàjẹ́, inú ẹni tó ń gé igi, tó ń gé ewé ọ̀pẹ, tó ń gé mọ̀rìwò, tó ń gé ìmọ̀, kí n lo gbogbo kọ́ tá à ń pè báwọn, ẹni tó ń gé inú rẹ̀ ń bàjẹ́ torí pé ọwọ́ rẹ̀ ò tó mọ́ láti mọ̀ gé. Ẹ ṣeun, ẹ ṣeun tẹ́ ẹ bá wa darapọ̀ mọ́ ètò tòní, àkíwá dáadáa. Gbogbo àwa tá a lórí ọ̀fẹ́ láti darapọ̀ mọ́ ètò tòní, àkíwá kò ní bàjẹ́ Fèmí àtìyín o.
Ilé tá a kọ́ sórí àpáta kò ní farasin.
Ẹwà èdè Yorùbá ti dé agbáṣà lárugẹ.
Àní ilé tá a kọ́ sórí àpáta kò ní farasin.
Ẹwà èdè Yorùbá ti dé agbáṣà lárugẹ.
Níbi ká sọ nípa àṣà àti ìṣẹ̀ṣe tó dáńtọ́.
Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun ìyá mi Àwọlẹ̀yẹ, mo kí yín, ẹ ṣeun o, ẹ kú àlejò wa, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín o.
Sòótọ́ ọ̀rọ̀.
Ẹwà èdè Yorùbá ti dé agbáṣà lárugẹ.
Tó bó ṣe rínu, bó ṣe lóò rínu o.
Èdè Yorùbá ní.
Ẹwà èdè Yorùbá
Lórí tí ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho ṣá, tó bá di ọjọ́rú ẹ pàdé wa, ẹ tún fi ránṣẹ́ sí gbogbo àwọn èèyàn pátápátá, pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀ á gbọ́, torí àwọn kan tùtùkùtù nígboro, àwọn kan tiẹ̀ ń sọ tójú wọn ò tó, àwọn kan tiẹ̀ ń sọ tán mọ̀.
Ìdílé ẹ̀
Kí ló gbé Sunday Ìgbòho gan dọ́dọ̀ bàbá wa Ládọjà?
ó bá
Torí a sọ pé bàbá wa Ládọjà ló lọ bá ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà bàbá Tinubu, ló lọ bá wọn sọ̀rọ̀ tán fi fi Sunday Ìgbòho lẹ̀ o.
kan bí
Kí ló gbé Sunday Ìgbòho gan dọ́dọ̀ bàbá wa Ládọjà lórí ètò yìí lọ́jọ́rú ẹ̀ gbọ́ o.
yóò tá máa dá gọjọgọjọ.
Bó o ní Sunday Ìgbòho gan ṣe dé Mọdákẹ́kẹ́, ẹ gbọ́ lórí ètò yìí tó bá dọ̀jọ́rú o.
Ẹwà ẹwà èdè
Kí ni tútí Sunday Ìgbòho gan pa ní Mọdákẹ́kẹ́? Kí ni tútí Sunday Ìgbòho sì pa tó fi dípò wá dọ̀dọ̀ bàbá wa Ládọjà nígboro ìlú Ìbàdàn? Kí ló fà á gan tí Sunday fi wá ń jà tó fi ní Yorùbá Nation ló ń fẹ́ o? Kí ló dé gan? Gbọ́dọ̀ tí ẹ wo gbogbo àwọn ọ̀rọ̀ yìí ẹ gbọ́ lórí ètò lọ́jọ́rú ní abala àtúpalẹ̀ lágbala ẹwà ìdílé Yorùbá. Á mú ìtàn Mọ́jàsọ́lá, á tún sọ o, á sọ dáadáa, a sì mọ̀ fi àwọn ẹ̀rí a mọ̀ fi tì ń dì í tẹ́lẹ̀ mọ̀ pé Sunday Ìgbòho ìṣẹ̀dá kan tó kàn déédéé lálẹ́ wò.
ká sọ̀rọ̀.
Kò ní bàjẹ́ fèmí àtìyín. Olúṣọlá Adébáyọ̀, ọ̀rọ̀ wọ̀ mi, ọ̀rọ̀ wọ̀ mi, ọ̀rọ̀ wọ̀ mi, mọ̀ pọ̀ ọ̀rọ̀ wọ̀ mi ò ní mú èèyàn bu gúgúrú fẹ́ gún o, mọ̀ pọ̀ ọ̀rọ̀ wọ̀ mi ni ọ̀ sì rọ̀wọ̀ tèmi, torí pé ìwọ lọ gbà á. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú adá ìmọ̀ ń bàjẹ́. Kì í ṣe inú ádámọ̀ o, kì í ṣe inú ọmọ ádámọ̀ o, ádámọ̀ àti éfà, kì í ṣe inú ọmọ ádámọ̀. Bẹ́ẹ̀ ni inú ọmọ, inú adá ìmọ̀, ẹni tó ń gé ìmọ̀ ọ̀pẹ, ẹni tó ń gé ewé ọ̀pẹ, inú rẹ̀ ń bàjẹ́ torí pé igi ọ̀pẹ ti ń dàgbà, ọwọ́ rẹ̀ ò sì tó láti máa gé mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo èmi àti yín sẹ́, èmi àti yín ó dàgbà nínú ọlá, nínú ọrọ̀, èmi àti yín ó dàgbà o nínú àṣeyọrí sẹ́, èmi àti yín ó dàgbà. Ọwọ́ ọmọ ádámọ̀ kan, àbí bẹ́ẹ̀ kọ́ ni ká sọ báwọn, inú ẹni ọwọ́ adá ìmọ̀ kan ò sì lè tó èmi àti yín mọ́ o. Ọba mi ọlọ́jọ́ òní ó gbé èmi àti yín ga. Ọba mi ọlọ́jọ́ òní ó tó èmi àti yín síwájú. Gbogbo ohun tí èmi àti yín bá wá dáwọ́lé báyìí, ọba mi ọlọ́jọ́ òní yóò mọ̀ jẹ́ ká ṣe rere ńbẹ̀ o. Ire lèmi àti yín ó mọ̀ bá bọ̀, torí pé ire lójú owó ń rí. Ẹ má jẹ́ ká rẹ̀wẹ̀sì gbogbo ohun tá à ń bá ń ṣe. Àwọn adámọ̀ pọ̀ ń tòsí o, àwọn adámọ̀ ń bẹ̀ ń pọ̀ ń tòsí, torí àǹfààní tán ń jẹ lára rẹ̀ hàn fẹ́ kọ́ kúrò ládùúgbò àwọn. Fún àǹfààní tán ń rí jẹ lára rẹ̀ hàn fẹ́ kọ́ ga jù bá ń lọ. Ìwọ lọ wà ní dúró o, torí pé nínú ọ̀la, nínú ọ̀fun báyìí lọmọ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Èmi àti ẹ̀ làwọn àtẹpamọ́ṣẹ́ wà dáadáa. Ẹ sì mọ́ gbàgbé pé igi tó bá dùn báyìí làwọn èèyàn ń sọ̀kò mọ́. Igi tó bá sì ní ẹ̀ka dáadáa làwọn èèyàn ń tẹ́ ní sábẹ́ rẹ̀ náà ń gbatẹ́gùn o. Ẹ̀yìn èmi àti ẹ̀ là wà ní dúró o. Ẹ jẹ́ ká mọ̀ tẹ̀síwájú dáadáa. Gbogbo ohun tá à ń ṣe yẹjá mọ̀ tẹ̀síwájú. Àwọn èèyàn tẹ̀lé mọ́ fà wá sẹ́yìn, àwọn èèyàn tẹ̀lé mọ́ mú wa mọ́lẹ̀ dáadáa, ṣùgbọ́n àwa la ní dúró lójú kan o, torí pé ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń dàgbà, inú adá ìmọ̀ ń bàjẹ́. Èmi àti yín, ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kára burú o, ibi ò ní ṣẹlẹ̀ sí èmi àti yín o.
Àwa la ní ìṣẹ̀ṣe wa, ẹ má jà gbàgbé rẹ̀ o, ẹni tó sọ lẹ́nu ló ṣàkóyà kọ́.
Àṣà wa ni àwa la ní.
Mo kí Olúwatóyìn Yusuf, mo kí Olúwatóyìn àyà Babalọ́lá, ẹ káàbọ̀ sórí ètò yìí. Tó kò ní jù báyìí lọ o lórí ètò àtúpalẹ̀ òwe Yorùbá, òwe ta lẹ́ òní nù, àtìpá àtìpá àsìtìtú àtìtú àtìtú bẹ́ẹ̀ náà ni. Tó bá wá di ọjọ́rú, ẹ jẹ́ ká pàdé, à á tẹ̀síwájú nípa ìtàn akọni nílẹ̀ Yorùbá, Ìgbòho Òòṣà, à á sọ̀tàn rẹ̀ dáadáa. Ìtàn tí mo mọ̀ ní kí ló gbé dé Mọ̀dákẹ́kẹ́, bó ṣe fa wàhálà tí ó fà tán ní Mọ̀dákẹ́kẹ́, ọdún 3 sígbà náà sí 4 òun lèmi débẹ̀ o. Àrẹ̀hálẹ̀ rẹ̀ làwa bá ń bẹ̀, kò ní bàjẹ́ fèmí àtìyín. Ẹ jẹ́ ká pàdé ní ọjọ́rú lórí ètò àná ń bẹ dáadáa. Ọ̀pẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tí wọ́n ń dàgbà yìí, tinú àdámọ̀ ń bàjẹ́. Ọba mi ọlọ́jọ́ òní yóò ṣàánú fún gbogbo wa. Àmọ́ dàgbà o, inú ẹni tí ó bá bàjẹ́ ni ó bàjẹ́. Èmi àti yín ó mọ̀ dàgbà, á sì mọ̀ ga sí dáadáa nínú ọlá àtọrọ̀ làmọ̀ ga, kò ní bàjẹ́ fèmí àti yín. Tó ẹ̀yin aṣòfin ìlú Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀yọ́, arẹ̀yìn o, arọ̀yìn, ẹ dákun, ẹ wá wọ́rọ̀ o, ẹ jẹ́ káwọn àgbààgbà kan bá wa dá sọ̀rọ̀ náà o, torí pé ìwé tẹ́ ẹ gbé lọ pé kán rọ Aláàfin Ọ̀yọ́, kán rọ lóyè, ẹ dákun, ẹ bá wa wọ́wọ́rọ́ o, kò ní bàjẹ́ fèmí àtìyín o. Ẹ ṣeun, ó dáa, ìpàdé wa ó di ọjọ́rú. Ire o, ire gbàǹgbà, ó dàbọ̀ o, ẹ ṣeun.